Ojúmọ́ ire o, ìbà Ọlọ́run Èdùmàrè, ìbà gbogbo àwọn ènìyàn tọ́lọ́run fi àṣẹ ayé lé lọ́wọ́ o. Mo kí ẹ̀yin yèyé amúlé ayé rọmọ lọ́rùn. Gbogbo ẹ̀yin bàbá, ojú òní tì wá. Ẹ gbìyànjú, ẹ bá mi dán iṣẹ́ yìí wò. Wọ́n ní à ń dìjọ́ rìn, a ò mẹ́ni tó ń bínú ẹni. Tó bá jẹ́ wípé ipò tó wà láyé, ó jẹ́ ipò tí wọ́n fúnra rẹ̀ mọ̀ wípé ẹni méjì mẹ́ta ó wù wọ́n kí wọ́n wà níbẹ̀. O lè jẹ́ pásítọ̀, o lè jẹ́ àfáà, o lè jẹ́ ẹlẹ́sìn kẹ́sìn, o lè jẹ́ ẹnikẹ́ni. Tó bá ti jẹ́ pé ipò tó tayọ ló wà, kódà bó jẹ́ student tó bá ń lékè jù nínú class, múra kó sáré ṣiṣẹ́ yìí kó máa wà lára ẹ ní gbogbo ìgbà. Ẹ lọ bá mi get atare ẹyọ kan. Tẹ bá ti get atare ẹyọ kan, ọkọ̀ mẹ́ta ló máa ń wà nínú atare. Ẹ béèrè lọ́wọ́ àwọn àgbà, wọn á júwe ẹ̀ fún yín. Ọkọ̀ ẹyọ kan lẹ máa yọ níbẹ̀ o. Ẹ wá lọ wá awọ ìjímèrè. Tẹ bá ti get awọ ìjímèrè díẹ̀, ẹ fi bo ọkọ̀ atare yìí láṣìírí. Ẹ wá mú òwú dúdú àti òwú funfun, ẹ fi yí gbogbo ọkọ̀ atare yìí kẹ́ tó fi awọ ìjímèrè yìí bò. Tẹ bá ti fi awọ ìjímèrè yìí bò tán, ẹ fi òwú dúdú àti òwú funfun, ẹ fi rán. Jẹ́ kó máa wà lára ẹ ní gbogbo ìgbà. Gbólóhùn rèé tó máa máa sọ tó bá ti fẹ́ jáde: Alákẹ́ẹ̀dùn kan kì í rójú ráàyè fárí èṣí, ìjímèrè kì í rójú ráàyè kun ọmọ rẹ̀ lóṣù o. Gbogbo ọ̀tá lé ní má dẹ̀yìn tán ni mi ò ní sinmi láyé, tó jẹ́ tèmi lọ́fẹ́ máa mú gbọ́ lénìí bí mo ti ń jáde yìí. Àìrójú àráyè kó máa kọlù yín níbikíbi tó léwu kẹwàá. Jẹ́ kí iṣẹ́ yìí máa wà lára ẹni gbogbo ìgbà. Ẹ̀ẹ̀kọ̀ọ̀kan kó o máa yọ jáde, kó o máa tu ọtí shinap, ọtí eagle, kó o máa túlé lórí, kó o máa dá padà sápò ẹ. Lágbára Ọlọ́run, ayé ò ní fẹ̀jẹ̀ wa àtèmi wẹ̀. Gbogbo ẹ̀dá tó bá robi sí wa, orí ara wọn ni wọ́n fi gbé. Bólúwá sí ń bẹ tẹ̀mí ẹ̀ wà láàyè. Ire o. Àpótí ẹ̀rí nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí, WhatsApp ní kẹ́ ẹ fi bá mi sọ̀rọ̀ o. Ẹ má pè mí direct o. Later ẹ máa pè mí direct, màá fún yín nọ́mbà tẹ́ máa pè direct sí. Then gbogbo ẹ̀yin tí ẹ ń béèrè fún location, ẹ tí need location mi. Òyìnbó ní get the mind first before you go for the hand. Má dédé ní pé o fẹ́ bọwọ́, mọ inú ẹni tó fẹ́ ní kó bọ̀ ẹ́ lọ́wọ́ kó tó máa nawọ́ sí pé o fẹ́ bọwọ́. Get the mind first before you reach out for the hand. Jẹ́ ká rìnrìn àjò débì kan náà kó tó máa béèrè location mi. Jẹ́ kí n mọ̀ ẹ́, wọ́n náà gbìyànjú kó mọ̀ mí. Tó bá tásìkò, máa announce fún wa. Ẹ̀ẹ̀kan lóṣù a máa máa pàdé létí òkun tàbí ká pàdé lórí òkè wa tàgbẹ̀tọ́ lọ́dẹ. Ó dìgbà kan ná. 09159531211, 09159531211. Bíbélì sọ pé wọn ò ní gbé ogun o, ó ní wọn ò ní borí ni. Ilẹ̀ gbígbẹ lọ̀tá èmi àti ẹ̀ máa kú sí.